Ní tó lóun ọ̀pàgùtàn jẹ lóru yóò ti gbogbo lẹ́lẹ̀ o. Gbogbo lẹ́yìn òjì.
Ìtàn ọlá tẹ̀ ń wò ńlẹ̀ńlẹ̀ yìí kò lè jí o, ó ń ṣe iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ni.
Ará abo ní ọ tó o gbé mi láwọ̀wọ̀ bí ọ̀gá, ìyá mi Àṣàbí.
Alágbàṣe onílòrò rẹ̀ ò tí ì sí lòrò fún ọ ni.
Kò yé mi.
Lá ló ń pé Ayọ̀ní ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ.
Kí ló fẹ́?
Mo fẹ́ kájọ fojú kojú. Ó má jẹ́ kí àwọn tí ó bẹ̀ ọ́ ṣe ó tì ọ́ pa, torí iṣẹ́ ikú ni wọ́n bẹ̀ ọ́ yìí.
Bọ́ọ̀bù ẹ̀.
Kí wàá ní bàbá náà fẹ́ o.
Bàbá ní wúrà làwọn fẹ́.
Wúrà bíi tìbò sójú náà lè wúrà ń ni, èmi ò gbé wúrà kankan.
Who is this, Laolu?
Tí èèyàn bá ti dà lóògùn nù, èmi àdúrójà wọ́n fọ́ lẹ́yìn. Olúwa mi, mi ò fẹ́ wojú yín ni o. Mọ̀mọ́. Mi lè wojú rẹ. Kí ló kàn rẹ?
Ẹ tún gbọ́ wòrowò kanú lẹ́yìn mọ́.
Ó bẹ́ẹ̀ ta ká má gbọ́ wòrowò.
Ìwọ làbúrò máa pariwo òlu.
Owó ò tún dúnnú lẹ́yìn mọ́.